Baby, baby. Àwọn ló wá ní
Oya jọ ìwọ̀n ìbọ̀yà.
Ah, daddy.
Oya, oya, oya.
Oya.
Real one.
Sorry, please. We need them alone.
Ẹjọ́ kọjá.
Wọ́n ti yà. Please, we need them alone. Wọ́n ti yà. We need them alone. Wọ́n ti yà. Wọ́n ti yà.
Let them go inside, please. Let them Yeah.
We need them alone.
Ẹjọ, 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 tí wọ́n ló sọ́ọ̀tù wa.
Mr. Johnson, how do you feel today, sir?
Excited.
Ẹ jẹ́ ká ta mic.
Portable, Portable, your mic.
Mike, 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 please.
Mike, Portable, yes. Bring it, bring it.
We are super excited. Thank you. Thank everybody. Thank you. We can't thank you guys enough. Thank you. Thank you. We are super excited. Ijó ń gbòòyà bí ìjà sí Ijó ló wà lára ìyá yìí.
Thank you.
God bless you all.
So, Àlọ́ bàbá méjì gẹ́gẹ́ bí bàbá ọmọ, báwo ni inú yín ṣe dùn sílẹ̀ ní àti
We can't thank you. Mo sọ sí inú mi dùn pa, inú mi dùn gan, inú mi dùn. Bàjẹ́ bàjẹ́ bí a wọlé.
Ẹ sà kí àwọn tá lè dúpẹ́ lọ́wọ́ wọn.
God bless everybody. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Everybody.
Make way, make way, please, make way.
Ẹ jẹ́ pé ẹ má jẹ́ ká dúró, ẹ jẹ́ ká dúró lẹ́gbẹ̀ẹ́.
Side by side, side by side.
My daddy. My daddy.
Hello.
Ọlọ́run daddy.
Eh? That's why you have it. Eh?
Ẹ̀gbọ́n, ẹ wà òkè. Bros, ẹ wà òkè.
Thank you so much. Thank you.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ya. Ó ti lọ, ó ti lọ. It's going. Ẹ wo mo lọ bá gbádà o.
A kí bàbá ìbejì kú àbọ̀ sí Àríwá. The senior abiyamọ of the federal. Gbàtẹ́ ìgbà yìí làárọ̀ yìí. Ayé rẹ̀ wà látàrọ̀ tó ẹ̀kẹ́ pé ẹ̀ òun ní play. Tí wọ́n bá bí ọ̀kadà kó bí oṣù kan mọ́ ilé wa. Màá tún máa gbé fún orí ẹ̀.
Silent.
Bí wọ́n ṣe wà nígbà tí wọ́n ṣe MC nìkan, ẹ̀gbọ́n bàbá ọlọ́mọ ní o.
Ẹ̀ nà àwọn ọlọ́mọ o.
Tí ọ̀kan bá tí ọ̀kan bá yes, àpapọ̀ ọmọ ní na this is collective child, collective children. Ọmọ ẹgbẹ́ àkó àwọn ọmọ ẹgbẹ́ jáde lẹ́yìn.
Àkóbílẹ̀ lè.
Ní ìkìlódé.
Níyì. Ó máa tó ọkọ agbádá yìí.
Wàhálà kò mọ́ra.
Ẹgbẹ́ ìdàbí parachute rẹ̀.
Ní ìwà. Èmi ní kí ló ṣe ṣé torí.
Àjọ lọmọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá tọ́jú àwọn ọmọ aláìlóbi gbà yìí.
Ẹ̀yin náà wàá mọ̀ bá máa padà pàdé ilé ìlú àgbèsè. Náà àti pé gbàtọ́ àti ń ṣọlé fún wa ẹ̀ mọ̀ pé a máa padà Ẹ ká máa ṣe dáadáa ni ẹ kọ́ fún wa lóúnjẹ.
Pàdé báyìí.
Ọdún ọmọ Adékọ́lá.
Yọ in the
World best.
Yọ.
Tani mo rí Kẹ́mi Kórèdé 100%.
Ẹ̀ na 100.
Kékèké kò gbọ̀kẹ̀ Kẹ́mi Kórèdé 100%.
Yà.
Nígbà tí mo délẹ̀ kan mo rí
Wọ́n ní kọ́ máa fi proud kí wa. Èwo ni wọ́n ní?
Èwo ni collective
Àwa kí èwo ni in conjunction kìkì. Ah.
Mọ́mì kẹ́ni wá fẹ́ ní bẹ́ẹ̀.
Mọ́mì ṣe ẹ̀rẹ́dùn tẹ kó wá. Very rude ẹ̀dùn.
Another thing is background ọmọ ṣe pàtàkì o.
Ah.
Wo family àwọn Ṣèyí, look at just the family, look at the background.
Wọ́n wà organized.
A lọ síbẹ̀ yẹn sì kò séèyàn kankan ní table yìí tó ń run káfọ̀.
Kò sí o.
Kò sí lápá bí.
Wọ́n rúnrún kúrún.
Àwọn àrùn káfọ̀ níbi tí.
Wọ́n nínú orí bí.
Lápá.
Kamo Kamo. DJ Kamo in the building.
DJ ká out. Ah.
Celebrity DJ.
DJ tó ju live band ọ̀gá mi lọ.
And àti DJ Rí.
Kámo kàmí kámi DJ Kamo kó máa káwọn.
Show.
Wá wá.
Show, Papa show, show.
Wá.
Are you okay?
Papa show show face.
Ọ̀rẹ́ mi kan ní Akínkọ́lá pọ̀.
Ẹ onírìsì tí mo ṣe ní kí show wa o kó wá show. Àwọn ọ̀rẹ́ kan wà, ọ̀rẹ́ ìgbà problem ni wọ́n.
Ẹ nà.
Àwọn ọ̀rẹ́ kan wà tó bá máyọ̀ wá solution. Papa show is cow number two. God bless you. Papa show.
Akínkọ́lá pọ̀ in the building. Ọ̀rẹ́ mi very stubborn boy.
Okay.
Ó lè má wọ̀ ó láṣọ kò ní wọ̀ ó lè má wọ̀ ní kàkiri ni very stubborn boy.
Àwọn Nollywood tí a bá tún rí.
Seliat.
Seliat dà.
Pẹ̀lú ọkọ ẹ̀ in the building. Ọkọ wà lẹ́gbẹ̀ẹ́ ọdún. Akínkọ́lá.
Seliat láwùn but ọkọ ẹ̀ làwọ̀.
Seliat.
Ojú ẹ̀mọ́ yẹn sọ ìyàn sẹ́lẹ̀ ní òṣèré.
Wọ́n sọ lẹ́yìn náà.
Seliat láwùn. Dáadáa.
Wọ́n bọ́ sọ commercial person.
In the building we have Fathia Balogun. You're welcome, my sister. God bless you.
You are hypertensively welcome.
Bákan náà nínú ilé yìí, a ní one of the Nollywood artists in the house, Tom Dollar. Òun náà wà bí àmójútó Tom ti bẹ́ẹ̀.
Tom Dollar.
Tom Dollar in the building. Thank you for coming. God, Papa Show. Ẹ wá, ẹ wá.
Show, show.
Ṣé èmi ní
Irọ́ òun ní second bàbá àbèjì so ìtòrí ẹ̀ kò fẹ́.
Èmi ní ẹ fi mílẹ̀.
Má lè júmọ́ wa o. Àwa lọ́nà pẹ̀pẹ̀ sí ayé ilé lọ́wọ́ o.
Ṣó sọ yẹ fúnlẹ̀ fúnlẹ̀ èmi.
Màá pè é wò ó. Dèjì rè. Àwọn díje tó wà bẹ́ẹ̀ wọ́n lè ká sọ fẹ́ ìyá sábà tó kọ ìfúnra yín.
Thank you, DJ.
DJ, thank you.
Àwọn Afrimec wọ́n check.
Dẹ́sà.
Dẹ́sà.
Láì bá rẹ̀ yẹn sí. Ọlọ́run láyé èmi bí ò ọ̀rẹ́ mi. Sọ́dọ̀ wá fẹ́ jọra wa, ó sunkún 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 sunkún. Mo ní lẹ́tà gò. Ọmọ bẹ́ẹ̀ yọ̀ lẹ́nìí.
Láàárín wa, a rí lára àwọn Nollywood tí àwọn náà ti dé. Bàbá ọjà tí wọ́n yọ kó bẹ̀ láìpẹ́ yìí. Bàbá ọjà bọ́ ti yọ wọ́n, wọ́n ṣe bàbá ọjà mọ́. It's now Bàbá Èṣù. Blessing Oko.
Adékòdì twins. Mo kí yín ẹkú ìkàlẹ̀ gidi gan. Ìbà f'Ẹlẹ́dùmarè ọba o, Ẹlẹ́dùmarè ọba. Ẹlẹ́dùmarè bàbá mímọ́. Gbàkíbàṣẹ́. Ìbà f'Ẹlẹ́dùmarè ọba o, Ẹlẹ́dùmarè ọba. Ẹlẹ́dùmarè bàbá mímọ́.
Orírin méje àtẹ̀sí méje wọn ò lè bọ́ lọ́rùn ọba. Wọ́n máa lé ẹ̀. Ó yá kíra bàbá, kíra bàbá. Kíra bàbá. Wọ́n sọ màmá Ayọ̀ Mọ́gàjì. Màmá ẹ̀kí mo dúpẹ́. Kíra bàbá. Kíra bàbá. Kíra tí ẹ̀yin ò ní jábọ́ láyé. Ẹ̀yin ò mà ní wálẹ̀ láéláé. Kíra bàbá. Ibi wọn ní wọ́n kì í.
Ẹ jọ̀ọ́, Níyì Johnson ó ní gbogbo ẹ̀yin ọ̀rẹ́ òun, ẹ wá bá òun yẹ́ màmá òun sí. Màmá Níyì Johnson àti Níyì Johnson, gbogbo Afrimed, màmá Mayor ló ń jó àti Mayor. Ó yá, ẹ dìde, ó yá, ó yá, ó yá, ó yá.
Wọ́n sọ wípé if I no sleep, my mother no go sleep. Me, if you no chop, your mother no go chop. I need my daughter, my son. I need me, kí ló ṣe é gan? Ó ní bàbá, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Sweet mother, sweet mother, sweet mother, ẹ máa sọ bẹ́ẹ̀. Bàbá ṣe tímọ́tímọ́ ní ìkọ̀kọ̀. Bóyá mo ní mọ́mí o. Kúnlé Omiṣore ló ń sanwó mọ́mí. Bàbá ṣó òun sanwó grandma. Aliu Gafa wọ́n sanwó ẹ̀. Deputy mayor tí wọ́n sanwó grandma lọ́wọ́. Ṣìgán, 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 wàhálà, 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 wàhálà. Wọ́n sanwó grandma. Ẹ máa gbé sókè, ẹ máa ní mọ́mí ooo. Wọ́n pẹ́ láyé. Mọ́mí ooo, kẹfẹ́ láyé. Mọ́mí ooo, ráìkẹ́ ló sanwó ẹ̀. Dàpọ̀ Ọlọ́run oníṣọ́lá tún san ọmọ mi. Ẹ̀yin ò pàdé ìjọba láéláéláéláé. My fine mommy, fine mommy. Ẹ̀yin ò pàdé ìjọba, ẹ máa sọ sókè. Ẹ ṣé mo dúpẹ́. Oh, she's a fine woman. Gbígbéraga kì í. Oh, she's a fine woman. Gbígbéraga kì í ṣakọ. She's a fine woman. My fine mommy. Ah, she's a fine woman. She's a beautiful woman. Gbígbéraga kì í ṣakọ. She's a fine woman. Wọ́n sanwó mọ́mí lọ́wọ́. She's a fine woman. Bàbá Dapsin. Dapsin. Bóyá láti kékeré ló ti mọ̀ nípa òkè. Dàpọ̀ lórí oníṣọ́lá. Bàbá máa gbóhùn lẹ́nu mi, ṣàmà dágọ́jọ́gọ́jọ́.
Ẹ sọ pé ẹgbẹ́ wa ló ẹ wá ẹ wá fún wa ẹ wá fún wa. Ẹ Ẹ má fancy à ń ṣe quotation.
Quotation là ń ṣe ẹ̀ pé wá. Ẹ bá ṣe tán.
Ọba Kese in the building. Mukare owó Lára àwọn ọmọ rẹ̀ tí ń ṣe dáadáa tí wọ́n jẹ́ kórúkọ yẹn wọ mi tí wọ́n jẹ́ kó wọ́n gbó Honorable Mukare in the building.
Honorable nìyẹn.
Also we have MS from Afrimec, Oyin Adégbèrò, Fẹ́mi Òbímọ́dẹ́dẹ́, Àríkẹ́ Otalẹ́nu, that is Ọ̀pẹ́yẹmí Ọ̀nàjújà, Àríkẹ́ tó ta lẹ́nu, Bídèmí Mustapha, Wàsíù Adédèjì Afrimec ni, yes. G Black editor, ta ló jẹ́ G Black? Mo fẹ́ ní face to face. G Black, come here. G Black, I want to see you.
Your attention is hypertensively needed.
Come here.
Àbọ̀mí.
T-Money PM ayé nìyẹn. Tí ó lọ gà
Ẹ ọmọ ọlọ́gẹ̀dẹ̀ ní eléyìí.
owó máa máa di o.
Ẹ wá fún wa lówó.
Dọ̀tún Emmanuel ọmọ ọlọ́gẹ̀dẹ̀ tó. Madam Ṣájẹ́, ẹ wá, ẹ wá, bàbá dáadáa, bàbá dáadáa, ẹ wá. Bàbá dáadáa, ẹ wá bọ̀, ẹ wá bọ̀.
Ẹ kó ẹ kó wájú ẹ kó ẹ̀yin olùyà ẹ sún sẹ́yìn.
Tí ìyá bá ń jẹ ìyá èèyàn náà máa níwọ̀n lè gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ ìyá òjò ìyá ọ̀dọ̀ mi.
Ẹ fún wa lówó.
Yín lówó, màámi.
Ṣájẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣájẹ́.
Wọ́n rò pé àmọ̀ yín ni. Owó dẹ̀ wà. Ẹ stop now. Ẹ stop now.
Ọmọ tó fọ́nì lọ́rọ̀ Ṣájẹ́. Ọmọ tó fọ́nì.
Ẹ nà.
Àwọn àti Ṣájẹ́ wà ní location.
Ẹ nà.
Rice tí wọ́n sáfù alẹ́ kan tá a jẹ.
Ẹ.
Ṣájẹ́ ló ń fáwọn ní heartburn.
Wọ́n jẹ́ ní sí cholesterol.
Ṣájẹ́ wọ́n ní ó máa ń fún mi ní heartburn.
Ẹ má nà ó.
Ìyá rẹ̀ kọ́ dé.
Ẹ rí.
Ọ̀ màá mi. Ẹni kẹ́ bọ́lẹ̀ lọ, go down, go down, go down.
Ọlọ́run ẹ ń gbọ́ràn o. Mo lè ní ká má ya ní ti ń bímọ o.
Event à ń ṣe yìí, ẹni tó jẹ́ bàbá ọlọ́mọ gan, wọ́n sì fẹ́ gbé sí YouTube. Gbogbo bíbá nísìn láìpẹ́ lómi wà ní YouTube, àwọn Alábà International Market.
Wọ́n á bá kó post ẹ̀ ẹ á yà yín lẹ́nu.
Àwọn piracy. Dọ́tún Àdìsá in the left lady, left lady. Mi ò gbọ́dọ̀ tún máa kí mo ti kí tẹ́lẹ̀, but I have to kí her again, and that is in person of Kẹ́mi Alihaja Kẹ́mi Kórèdé KKK kò bọ̀kẹ̀ 100%. Òbí kankan tímọ́tímọ́ Alhaji Muslim Ayinde Akinsanya Olúọmọ, the pioneer of CGI. Bàbá ń bọ̀, gbogbo tá a kẹ́nu sókè lórí tẹ́sí kan bá ti dé lọ́kàn ló máa sá máa lọ níbi tá lórí túbà tó wá fún wa ẹni wọn ń dálé báwo ni àwọn tó máa fún wa ló ó Aliu ẹwà
Aliyu Aliyu.
Aliu deputy mayor ẹwà.
Aliyu Aliyu
Madam Sajẹ ni wọn jẹ́ ká gbà ọkọjá ẹ̀kan.
Àti pẹ̀ẹ́sì láì ṣòkù.
Ẹni tá a bá tẹ̀lé mẹ́ta ó lè.
Ó ti lọ ní àná lọ́nà nìyẹn.
Ó lè ṣe
Aliyu Aliyu.
Tí wọ́n fi ṣe chairman wedding reception kan tí mo ti ṣe lánàá. Àwọn perfume tí wọ́n fi yẹn bá wò kú yẹn pé wọ́n tẹ́tí kẹ́tì Ọlọ́run oníwèrè lò wọ́n kí ló lè lò náà.
Ìgbà tí wọ́n fi ṣe é máa pé ẹ wá donate kèrè náà fílẹ̀.
5,000 wọ́n fi ẹ̀ o.
Wọ́n náà máa dà
À ń ṣe lọ́sìn ní Mushin, àwọn gbé lókìgbò. Wọ́n làwọn afọwọ́ tó ṣe lọ́sìn 5,000 tó wà gbà lókìgbò. Èmi mo bá ṣàdúrà fún ẹ̀yìn délé láyọ̀. Dàpọ̀ Ọlọ́run ní Ṣọlá, ẹ jẹ́ ní ìfọwọ́ ìlú dáńsì.
Latif gbọ́ Aláùsá ti lọ máa jẹ Aláùsá ti lọ. Adún Latif Muhammadu lẹ́ni tọ́ Ọlọ́run rán. Lálàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójú ọ̀wà tí wọ́n. Àwa ó máa yíyọ̀dé ọmọ. Muhammadu lẹ́ni tọ́ Ọlọ́run rán. Lálàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójú ọ̀wà tí wọ́n.
Wọn ní. Kúnlẹ̀ yọ̀, erùpẹ̀ lásán sálà jẹ́, ṣàìjẹ́ irú Ọlọ́run ni ó mà sí o.